Sọ fún ìyá mi wípé ọ̀rẹ́ wọn ló kọ́ mi bí wọ́n ṣe ń bóbìnrin lájọṣepọ̀ láti ọmọ ọdún pínísín, ìyá mi ò ní gbàgbọ́ o. Ẹ̀tún wá jẹ́ kí n sọ fún yín, ọmọge kì í wọ̀ mí lójú o, àfi ẹni tó ti dàgbà, ìyẹn ni mò ń wọ̀ mí lójú. Yóò mọ yà yín lẹ́nu wípé báwo ló ṣe wá jẹ́. Ẹ wò ó, àsìkò ti tó tá a sọ fún àwọn òbí wípé bí wọ́n ṣe ń ba ayé ọmọ ọkùnrin jẹ́ ni wọ́n ń ba ayé ọmọ obìnrin jẹ́. Tá a sọ fún wọn pé bí wọ́n ṣe ń ba ayé ọkùnrin jẹ́ náà ń ba ayé obìnrin jẹ́ o. Torí pé àwọn èèyàn ti wá fọmọ ọkùnrin sílẹ̀, wọ́n ti gbájúmọ́ ọmọ obìnrin. Ṣé ẹ rí tàn yìí? Orí Facebook ní tí mọ̀ ọ́n sọ. Eléyìí tẹ́ ẹ rí yìí, tẹ́ ẹ bá fẹ́ continue, ẹ ṣáà lọ sórí Facebook, ẹ lọ tẹ Ó Gbẹnu Tán Show, ẹ má fi gap sí i. Ó Gbẹnu Tán Show, bẹ́ẹ̀ ṣe rí ní ojú móhùnmáwòrán yín, bẹ́ẹ̀ náà lẹ́ ṣe rí ń bẹ̀. Ìyẹn lórí Facebook. Gbogbo yín ti mọ̀ pé orí YouTube wa, Ó Gbẹnu Tán TV ni. Àmọ́ kẹ́ ẹ tó wò lórí YouTube, Facebook lẹ́ẹ̀ tí kọ́kọ́ wò, tó túmọ̀ sí wípé ibẹ̀ lẹ́ẹ̀ tí lọ wo gbogbo eré yìí. Ìmọ̀ post ẹ̀ sí TikTok o. Àmọ́ tó bá jẹ́ part 3 ní TikTok, ó ti wà ní part 10 ní orí Facebook. Tó bá jẹ́ part 5 ní YouTube, ó ti wà ní part 10 lórí Facebook. Bẹ́ẹ̀ ni Facebook ló lè tá a fẹ́ sọ yìí. Ṣé ẹ rí i? Mi ò mọ bàbá mi, àmọ́ mo mọ̀ ìyá mi. Bó kọjá mọ bàbá mi o, tó túmọ̀ sí wípé single mother ni ìyá mi. Àwa mẹ́ta ni wá, èmi lọkùnrin àárín wọn. Ó wá ní woman kan, teacher ni wọ́n, public school ni wọ́n ti ń teach. Ọ̀rẹ́ ìyá mi ni wọ́n, ọ̀rẹ́ ìyá mi tímọ́tímọ́, táwọn méjèèjì ò kí ń fira wọn ṣeré. Wọ́n súnmọ́ra wọn tẹ́kítẹ́kí tí mo sì mọ̀ pọ̀rẹ́ ìyá mi ni wọ́n. Débi wípé tá a bá ti gbọ́ludé, ibẹ̀ láti máa ń ṣọludé. Àwọn ń gbé flat, àǹtí Ṣeun, a room self-contained là ń gbé. Àwa mẹ́ta pẹ̀lú ìyá mi. Ìyá mi ò sì ní boyfriend tí mo ń wá wá. Ó fi curtain dá inú ilé wa. Kò sí nǹkan méjì torí bá a bá lálejò ni. A ní three seater, orí ibẹ̀ ni mo mọ̀ ń sùn sí. Ẹ̀gbọ́n mi obìnrin àtàbúrò mi obìnrin, àárín ni mo wà. Fẹ́mi lórúkọ mi. Ìyá mi ò sì fi mí ṣeré. Àwọn kan tó máa pè mí lọ́kàá náà wọn. Ìyá mi náà máa ń pè mí lọ́kàá náà wọn o. Àmọ́ ọ̀rẹ́ wọn ló ní pé kó má pè mí bẹ́ẹ̀ mọ́, wọ́n sì máa bímọ sí i. Pé alábìílà ni wọ́n, pé tó bá bímọ ní ìsìn, ọkùnrin náà máa bí. Lóun ò bímọ mọ́ o. Tó bá fẹ́ fún un ló tó fẹ́ bímọ. Daddy wa kì í wálé wá bá wa. Wọ́n máa ń send owó oúnjẹ wa díẹ̀díẹ̀ díẹ̀, àmọ́ kò tó nǹkan kan. Ọmọ mẹ́ta kí bàbá máa send 15,000 naira, 5,000 àtowó school àtowó kíní tó ṣùgbọ́n ti parí, 15,000 ni bàbá mi ó send. Ibẹ̀ ní àmì tó sanwó school. Á jẹun, á wọṣọ, ọmọ sick, 15,000. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ 12,000 ni. Ìgbà táwọn èèyàn bá bàbá mi sọ̀rọ̀ ló sọ di 15,000. Látìgbà náà a sì tún béèrè àníyàn lọ. Ṣé wá rí ilé tá à ń gbé, ẹ mọ̀ pé a room self ni. Kódà àwọn èèyàn wà ní compound wa o, room and parlour kan, a room self kan, room and parlour kan, a room self kan. Ó jẹ́ pé àwa mẹ́rin là ń gbé ní compound. Àǹtí Ṣeun, akéré, ìyá mi náà ṣe ògùn nǹkan fún wa. Tí n bá lọ, tá a bá lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ìyá mi yìí, àwọn náà ti bímọ. Last born wọn obìnrin, ó jù mí lọ. Bẹ́ẹ̀ ni, bí ọmọ ọdún 12 ní last born wọn wà nígbà tá à ń sọ̀rọ̀ ẹ̀. Kódà ó ju ẹ̀gbọ́n mi lọ. Àǹtí la máa ń pè nígbà náà. Ọmọ ọdún 12 àbí ọmọ ọdún 13 ló máa jẹ́. Àwa rírú ẹ̀rí bí 14.
But àtèmi o, àtàǹtí mi, àtàbúrò mi, àǹtí là máa ń pè. Tá a bá ti dé, Àǹtí Rachel, Àǹtí Rachel là máa ń pè wọ́n. Mummy, mummy, mummy là ń pè mummy wọn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa sọ pé kíní kan big mummy, tó yẹ ní ká máa pa wọ́n ní mummy. Mummy là wá ń pè wọ́n. Ilé wọn three bed ni. Bẹ́ẹ̀ ni, mummy ní yàrá tiwọn tó tóbi tó ní bẹ́ẹ̀dì inú. Yàrá wọn kan tóbi ju yàrá tí ìyá mi ń gbé lọ, tá à ń gbé ní room and parlour self lọ, tá à ń gbé ní room self lọ, room self lọ. Tá a bá ti débẹ̀, mummy máa ń pè mí ní ọkọ àwọn. Ó máa ń jẹ́ kí n look special láàrin gbogbo wọn. Àwa nìkan kọ́ la máa lọ sọlúdé ńbẹ̀. A tún máa ń pàdé àwọn ọmọ wọn míì, àwọn ọmọ àbúrò wọn míì tán wá síbẹ̀. Àmọ́ àwa la bá wọn tán by blood, tó jẹ́ wípé ọ̀rẹ́ ìyá mi ni wọ́n jẹ́. Àǹtí Ṣeun, a ṣẹ̀ṣẹ̀ máa lọ bẹ̀ o. Àmọ́ ọjọ́ yìí, ọkọ mi, ọkọ mi tó ń pè mí, mo wọlé sọ́dọ̀ wọn, wọ́n ń bá mi ṣeré. Wọ́n jókòó, mo wá sùn lé wọn ní ẹsẹ̀. Tá a ti ń wo TV ní sitting room, ibẹ̀ ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n wá ń fi irun mi ṣeré. Tí n bá ti dé wà náà, máa gbé mi ní mọ́tò lọ gérun fún mi. Àwọn náà ò lọ́kọ, bọ̀ ó dàbí kí wọ́n sọ pé ọkọ tí wọ́n ti kú ni. Mummy máa ń lọ sílùú òyìnbó o, torí àkọ́bí wọn ìkejì, ọmọ mẹ́fà ni wọ́n bí. Last born wọn gan by mistake ni, torí pé ọmọ tán bímọ lé ó jìnnà síra wọn gan. Last born wọn nìkan ló wà lọ́dọ̀ wọn. Àwọn ọmọ wọn yòókù tó wà nílùú òyìnbó, second to the last gan ó ti serve tán. Education àwọn ọmọ wọn fast. Ìyẹn by mistake ni, torí wọ́n sọ pé ìtàn bí last gan ti wà, ó ti kọjá secondary school kan tó lóyún yẹn, tó túmọ̀ sí pé ọkùnrin míì ni wọ́n lóyún òun fún, torí ọ̀yà ọkọ wọn ti kú, ó ti ṣe díẹ̀. Àwọn ni wọ́n kọ́lé. Àǹtí Ṣeun, wọ́n jókòó, mo wá sùn lé wọn ní ẹsẹ̀, gbogbo àwọn wo TV. Ọ̀la pé wọ́n like mi yẹn, ọkọ mi, ọkọ mi, ọkọ mi yẹn, àti pé èmi nìkan lọkùnrin láàrin gbogbo àwa táwa ń bẹ̀. So màá sùn lé wọn lẹ́sẹ̀. Mummy ń fi ọwọ́ wọn fi orí mi ṣeré. Bó ṣe ń forí mi ṣeré, èmi gbàgbé sùn lọ. Wọn ò mọ́wọ́ kúrò ńbẹ̀, wọ́n hàn forí mi ṣeré. Àǹtí Ṣeun, nígbà tí mo gbàgbé sùn lọ, mo fẹ́ sùn, mo ti sùn lọ sí wọn lẹ́sẹ̀. Wọ́n wá gbé mi wọlé, wọ́n gbé mi sórí bẹ́ẹ̀dì wọn. Ìgbà tílẹ̀ ṣú, táwọn náà fẹ́ wọlé sùn, wọ́n kọ̀ wọlé, wọn lọ sùn ni. Nígbà táwọn wọlé tán lọ sùn, mo wà lórí bẹ́ẹ̀dì pẹ̀lú wọn, Àǹtí Ṣeun. Nígbà tí màá lajú, mo rí wípé mummy ń fi kòkòrò mi ṣeré, wọ́n sì ń fọwọ́ ra nǹkan ọmọbìnrin tàwọn náà. Mummy ń ṣe ọmọ kékeré o. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ọmọ kékeré ni mí o. Àní last born wọn, ọmọ 13 sí 14 ní àrírú ẹ̀rí, torí mi lè sọ pé èjì báyìí ni wọ́n. Ìgbà tí màá lajú, nǹkan ọmọkùnrin tèmi gan ti lè mọ́ wọn lọ́wọ́. Bí mo ṣe máa lajú tí mo jí, mummy ní, "Ah, ó ti jí, pẹ̀lẹ́, ṣé ó fẹ́ jẹun?" Mo ṣáà wò pé, ah, kí ni nǹkan tí ìyá yẹn ṣe? Torí wọ́n stop nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n lọ mú bisikíìtì wá fún mi nínú freezer, nínú fíríjì wọn. Wọ́n fi lé mi lọ́wọ́. Wọ́n bu juice sínú cup, wọ́n ní kí n jẹ. Mo jẹ. A máa ń jẹ bisikíìtì níbẹ̀, a máa ń mu juice níbẹ̀ o. Bọ̀ pé kó máa dá fẹ́ nìkan. Mo jẹ tán. Wọ́n ní ṣé mo fẹ́ sùn? Mo ní ẹ̀. Wọ́n bá ní kí n sùn padà, kí n lọ sí ibi toilet, kí n lọ lò. Mo lọ lo restroom. Mo padà sórí bẹ́ẹ̀dì padà. Àǹtí Ṣeun, mummy ò mọ̀ gbà tí mummy rí pé mo ti sùn lọ, wọ́n ti bẹ̀rẹ̀ sí í fọwọ́ ra mí nítan. Èmi fẹ́ wọ ṣòkòtò mi, wọ́n ní kí n fílẹ̀, kí n sunrun mi, pé kí n má tọ̀ sí. Mo ní mi ò kí ń tọ̀.